Ó mà ṣe o, olórí àwọn obìnrin ẹgbẹ́ òṣèlú PDP kú lójijì. Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti pàdánù adarí àwọn obìnrin lápapọ̀ nínú ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Stella Effah Attoe. Lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 29 oṣù kẹwàá ọdún yìí lobìnrin náà jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Àtẹ̀jáde kan tí alūkkóró gbogbogbò fún ẹgbẹ́ náà Débọ̀ Ológunàgbà fi lédè fìdí ìpapòdà olórí àwọn obìnrin náà múlẹ̀. Ó ṣàlàyé pé ìpapòdà olóògbé náà jẹ́ àdánù ńlá fún ẹgbẹ́ PDP àti fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó fi kún un pé obìnrin náà ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ sin ẹgbẹ́ òṣèlú PDP tó sì tún jà fún ẹ̀tọ́ àwọn obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní arábìnrin Stella Effah Attoe jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú iṣẹ́ akadá tí orí rẹ̀ pé dáadáa tó sì gbọ́n féfé ní gbogbo ọ̀nà. Síbẹ̀ ó fi ìrẹ̀lẹ̀ gbé ìgbésí ayé rẹ̀ tí ọ̀pọ̀ èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Ó tún ti fi ọwọ́ tọ́ ọkàn ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n súnmọ́. Bákan náà ló tún ti kó ipa ribiribi nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà ayé rẹ̀, olùkọ́ tó fi tọkàntara ṣiṣẹ́ rẹ̀ ní olóṣèlú tó dáńgájíá, òǹkọ̀wé àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí kì í fi òótọ́ sábẹ́ ahọ́n sọ ni. A tún máa fi ohun ìní rẹ̀ jà fún ìdájọ́ òdodo àti ẹ̀tọ́ tó bá jẹ mọ́ tàwọn obìnrin orílẹ̀-èdè Nàìjíríà. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ló fi jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́. Lẹ́yìn náà ló ṣe kọmíṣánná fún ètò ìbánisọ̀rọ̀ àti àṣà nípínlẹ̀ Cross Rivers. Ó ti fìgbà kan jẹ́ ọmọ iléègbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers. Ó wà lára àwọn adarí láwọn ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀ Rivers. Ó wà lára àwọn ọ̀mọ̀wé tí wọ́n ti fi ọ̀pọ̀ àmì ẹ̀yẹ dá lọ́lá lórílẹ̀‐èdè yìí. Pùròfẹ́sọ̀ yunifásitì ní ọgbọ́n ìmọ̀ ìwé rẹ̀ yìí yọ nínú bó ṣe ń fi bá wa dá sí àwọn ètò tí à ń gbé kalẹ̀ nínú ẹgbẹ́ PDP wa. A sì ti lo àwọn ìmọ̀ rẹ̀ yìí láti fi ṣàkójọ àwọn obìnrin tí wọ́n ń dá sí ètò òṣèlú báyìí. Títí láé la ó máa ṣèrántí ipa ribiribi tó kó lásìkò ètò ìdìbò gbogbogbò tọdún 2023 tó kọjá yìí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ológun àgbà kádìí ọ̀rọ̀ rẹ̀ pé ikú olóògbé náà ti dá ààyè tó ṣòfò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n àwọn gbàgbọ́ pé ó ti gbé ìgbé ayé tó dára gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo tó sì tún ti làlùyọ nínú àwọn ọ̀nà tó yàn láàyò láti rìn nígbà ayé rẹ̀. Ó wá gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ olóògbé náà sáfẹ́fẹ́ rere kó sì tún rọ àwọn èèyàn rẹ̀ lójú láti lè farada àdánù ńlá tó dé bá wọn náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.